Eléyìí lé o, àwọn agbébọn jí tọkọ-tìyàwó àtàwọn ọmọ wọn méjì gbé lọ. Títí di àsìkò tá à ń kó ìròyìn jọ, àwọn agbébọn kan tí wọ́n jí tọkọ-taya kan pẹ̀lú àwọn ọmọ wọn méjì gbé lágbègbè Hayin nílùú Katangi níjọba ìbílẹ̀ Birnin Gwari nípínlẹ̀ Kaduna kò tí ì pé àwọn mọ̀lẹ́bí wọn láti béèrè ohun tí wọ́n fẹ́ gbà kí wọ́n tó tú àwọn èèyàn náà sílẹ̀. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún wáyé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 23 oṣù kínní ọdún tá a wà yìí. Wọ́n ní lójijì làwọn agbébọn ọ̀hún ya bo ilé àwọn tọkọ-tìyàwó yìí nítorí pé ilé náà wà lẹ́yìn odi ìlú, tí wọ́n sì jí gbogbo wọn gbé sá lọ pátápátá láìkẹ́ nìkan. Alága ẹgbẹ́ Birnin Gwari Emirate Progressive Union, BEPU, Ọ̀gbẹ́ni Isiaq Kasai, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí sọ pé lóòótọ́ nìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Kódà kò sẹ́ni tó mọ̀ nínú àwọn aládùúgbò wọn pé àwọn agbébọn ti wá ṣọṣẹ́ fáwọn mọ̀lẹ́bí náà. Ìyá ìyàwó tó fẹ́ wá kí àwọn ọmọ rẹ̀ ló ṣàkíyèsí pé àwọn agbébọn kan ti wá jí gbogbo ìdílé náà gbé lọ. Ó ṣòro púpọ̀ fáwọn èèyàn láti gbọ́ igbe àwọn tó ń gbé ní ẹ̀yìn odi ìlú náà pé nǹkan ń ṣe wọ́n. Ohun tó fà á tí wọ́n fi rí wọn gbé sá lọ nìyẹn. Alága ọ̀hún wá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn aláṣẹ ìjọba pé kí wọ́n mú ọ̀rọ̀ ètò ààbò agbègbè wọn ní pàtàkì, nítorí pé ìgbà gbogbo làwọn oníṣẹ́ ibi máa ń wá ṣọṣẹ́ láàrin ìlú náà tí ọwọ́ kò sì ní tẹ̀ wọ́n títí tí wọ́n á fi sá lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.